Tí ò sí làwọn èèyàn ń sọ pé ó ṣe. Wọ́n ló ra lé fún mi. Fúnkẹ́ ò lè ra lé fún mi. Ó sọ pé kí n kúrò níbi omi yẹn, pé n ti kí n lọ gba ilé sí ibì kan, kó òun dẹ̀ máa sanwó ẹ̀. Ó dẹ̀ send owó sí mi. Mo lọ fi gbà, mo kúrò níbi omi tá à ń sọ yìí. But lára àwọn èèyàn tí mo wá ń sọ fún pé, ah, Fúnkẹ́ mọ̀ gbìyànjú, ó mọ̀ sí báyìí fún mi, ó mọ̀ sí owó fún mi pé kí n lọ fi gbálé, pé kí nìkan. Àwọn ò wá sọ pé ó fún mi lówó mọ́, àwọn wá sọ pé ó ra lé fún mi. Sẹ́wárí Afọ́d, Kúnlé Afọ́d, ó try, torí Kúnlé ló sọ fún Fúnkẹ́. Kúnlé dẹ̀ tún wá sọ fún mi pé kí n ní sùúrù, pé òun pé àwọn máa ṣe kinní kan. Owó á bẹ̀rẹ̀ sí wọlé fún mi. Nígbà tí màá fi sùn lálẹ́, mo ti rí 3 million. Máa wò, mo dẹ̀ ní ilẹ̀ kan ní Atan bí mo ṣe lọ kọ́ ilé rẹ̀.
Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó, oríṣiríṣi ìjà ló máa ń wáyé lóríṣiríṣi. Kí lẹ̀yin àgbààgbà ẹgbẹ́, kí lẹ̀ ń ṣe?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n jọ wà, gbogbo wọn mọ ara wọn, wọ́n mọ nǹkan jọ sí láàrin ara wọn. Nígbà tí ẹjọ́ rẹ̀ tó ń pọ̀ rẹ̀ rẹ̀ láṣẹ́wó, so wọ́n gan ti dọ̀rẹ́ aṣẹ́wó.
Ìrìn àjò ṣòun lè tó wá, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ìrìn àjò ṣòun lè tó wá, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ẹ wá ń fìdílé kájọ gbẹ́tò alárinrin ètò gbajúmọ̀.
Ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Orí ètò wa, ètò yín, Ìrìn Àjò náà la wà, níbi tí a ti máa ń gbé àwọn èèyàn làmìlaaka wá sórí ètò yìí wípé ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, kí gbogbo wa ó mọ̀ pé gbogbo ẹni tí ò bá nítàn, irú wọn ò lè pẹ́ tán. Àwọn àgbààgbà kan, àwọn èèyàn kan sì wà tó jẹ́ pé nínú ìrìn àjò ayé wọn, kí wọ́n tó di the celebrity, kí wọ́n tó di ìlú mọ̀ọ́ká, kí wọ́n tó di ẹni tí àwọn èèyàn ń gbé sàdánkátà fún, ó ní tí wọ́n ti fojú winá, ó ní àwọn òkè ìṣòro tí wọ́n borí kí wọ́n tó dẹni ńlá táwa ń wò lóde lónìí. Ṣùgbọ́n lónìí, tí mi bá ní tàn yìí, àwọn bàbá máa ń sọ kankan wá ní ẹja ńlá ni àwọn wá gbé. Ah, mo ní bàbá wa kan bí, even inú yín máa dùn pé mo lórí ọ̀fẹ́ láti gbé wọn wá sórí ètò wa Ìrìn Àjò lónìí. Bàbá, àwọn bàbá wa bọ̀, wọ́n ní ẹnu oníkan láti máa ń bọ̀ wọn tó tó bí òwe níwájú ẹ̀yin àgbà.
Ọ̀rẹ́ mi pa.
Ẹ bá kí gbogbo àwọn ará ilé.
Ọ̀rẹ́ mi pa. Owó ló mọ̀ pa òní báyìí.
Àmín láti Èdùmàrè.
Mo kí gbogbo èyí èèyàn wa pátápátá tẹ́ ń wo ìkànnì yìí. Lágbára Ọlọ́run, ojú yóò ní fọ́.
Àmín.
Ọlọ́run á dẹ̀ dúró tì í.
Àmín.
Torí ẹ tó bá fẹ́ràn ẹni ní wò rẹ̀ ẹni. Ẹni tó bá fẹ́ràn èèyàn náà ló máa wò rẹ̀ rẹ̀. Tó bá ní lágbájá lùlù ẹ̀ wà níbẹ̀, kò gbọ́dọ̀ débẹ̀, kò gbọ́dọ̀, ó fẹ́ràn ẹni. Tí ò bá fẹ́ bá lójú ń mú lọ́jọ́ ọ̀rẹ́ báyìí. Ọlọ́run ní fi ẹran kórìíra sí wa lára.
Àmín.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wo ìkànnì yìí. Mo dẹ̀ ń gbà yín níyànjú bẹ́ẹ̀ kàn sí, ẹ jẹ́ ká máa wò ó dáadáa. Kí wúrà kó tó dán, ó lànà kọjá o.
Bàbá,
Kì í ṣe kékeré o, a dúpẹ́.
Ibi tí ọ̀rọ̀ fẹ́ sọ yìí, ibẹ̀ ni máa gbà wọlé, ṣùgbọ́n ẹ bá ń dákọ yín fún gbogbo àwọn èèyàn wa.
Ẹ ṣeun. Orúkọ mi ni Olúwakáyọ̀dé James Ọlásẹ̀yìndé. Mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara.
Ìlú wo nípínlẹ̀ Kwara, bàbá?
Pátákó lórúkọ ọdún mi.
Pátákó, ah.
Pátákó ẹ̀fọ̀n kàkàkà ní kájálẹ̀.
Ìpínlẹ̀ Kwara.
Ẹ̀bẹ́ ní ìjọba Ìfẹ́lódùn ní Kwara.
Èmi àti bàbá, ok, ẹja sì fìyẹn lẹ̀.
Wọ́n jẹ́ pé ní mọ́ wà.
Ẹ má wọlé bàbá, ẹja fìyẹn lẹ̀. Now, gẹ́gẹ́ báwo yẹn ti mọ̀ yìí, òṣèré orí ìtàgé dáa tí irun gbà táyà ti wà ní pẹ́nísín mo tí wọ́n wá sọ pé à bàbá jíire la máa ń wò yín gbà yẹn, à irú èmi gan máa wò pé à ọjọ́ kan màá dẹ̀ wọ́n àwọn bàbá yìí o, láìka tí àwọn mọ̀ pé irú ọjọ́ yìí ó máa wáyé ló.
Aṣọ tiẹ̀ wá pè.
Àtẹ̀lé, ó lágbára bàbá.
Àdúpẹ́ ọlọ́tì.
Now, ẹjẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Ilé ìwé wo lẹ lọ? Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo lẹ lọ? Ẹjẹ́ á bẹ̀rẹ̀ láti yìí.
Ẹ ṣeun. Mo bẹ̀rẹ̀ ìwé mi torí wọ́n bí mi nílùú Èkó. Èkó yìí náà bí mi sí, nísàlẹ̀ Èkó, ní ojú olókùn. Wọ́n bá sọ pé agboolé onígẹ̀lẹ̀dẹ̀, àwọn ọmọ bẹ̀rẹ̀ ńgbà kan.
Kéré gángbà náà wọ́n á lè fẹ́ràn ọmọdé, àwọn àgbàlagbà lè fẹ́ràn ọmọdé. So níbẹ̀ yẹn mo ka primary one ní Republic School tó wà ní ibi elétò wàṣẹ ní school yẹn wà ń bá yẹn. Nígbà tó yá, mo tún mo like white, mo wá lọ sí St. Patrick School, St. Patrick yẹn ní òróyìn yìí ló wà. Mo tún lọ síbẹ̀ yẹn náà díẹ̀. Nígbà tó wá yá, wọ́n ti wá rò pé ọmọ yìí, torí wọ́n máa ń kà sí pé àwọn ọmọ tájọ́ mọ táwọn òbí wa jẹ́ ọmọ lókè, wọ́n máa ń wò pé tó bá pẹ́ púpọ̀ lẹ́kọ̀ọ́, kó má lọ ya ọmọ tápà ò ní ká. Torí èmi nígbà náà, tí wọ́n bá ṣeré lọ báyìí, ìjà ọba òye kan màá ṣe lọ síbẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà bẹ́ẹ̀, irú ọmọ ọba wọ́n sẹ̀ kó wọlé láti ló ìgbóngbà yẹn ni Kọ́lá bàbóhùn ẹ̀hẹ́, gbogbo ọ̀rẹ́ mi ni gbogbo wọn gbà náà. A máa ti àwọn ọmọ gẹ̀ẹ́sì, àwọn ọmọ wò wọ́n níbi kótókótó gbà tó yà ń wọ bí ilé wọn, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n á rò pé ọmọ yìí tó ń káàkiri yìí, ó lè lọ yọ ọmọ ta o. A bá mú mi lọ sí pátákó.
Ok, wọ́n mú yín lọ sílé.
Ẹ ní pátákó, mo wá tún bẹ̀rẹ̀ primary two ní 1967 ni mo bẹ̀rẹ̀ primary two ní ECWA LEA Primary School ní Kwara State, ní pátákó. Níbẹ̀ ni mo ti tún bá ìwé mi, mo ti kọjú sí kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ. Ní 1967 mo jáde ìwé. Ní 1967 yẹn, àwa máa ka primary one, two, three, four, five, six, seven.
Form, ṣé form náà ló gbà ní primary náà?
Primary ni. Seven. Nígbà tó ṣe níbẹ̀, mo lọ, mo ṣe common entrance, wọ́n gbà mí ní Òkè Ọdẹ, OGS, Òkè Ọdẹ Grammar School. Nígbà náà, kò wá ságbára fún àwọn òbí mi láti tẹ̀síwájú. Daddy mi like ọ like ìwé gan o, but kò sí agbára láti tẹ̀síwájú. Wọ́n bá ní òkè, kò sí nǹkan méjì, wọ́n ní àwọn àti ògùn ní ẹ mọ́ fa tipátipá, torí mo fẹ́ràn daddy mi gan. Tó bá sọ báyìí, wọ́n fẹ́ lè mọ̀ sọ́kùn máa ń tẹ̀ máa ń ṣiṣẹ́. Mo ìbẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ ni mo wá sẹ́kọ̀ọ́.
Iṣẹ́ wo lẹ wá ń ṣe nígbà tí ẹ padà wá sẹ́kọ̀ọ́?
Ọmọ ọ̀dọ́ ni.
Ọmọ ọ̀dọ̀.
Ọmọ ọ̀dọ́ ní sẹ́rí bí kọ́ ká sọmọ ọ̀dọ̀, ká ló sọ̀bù díẹ̀. Nígbà tó yá, wọ́n ní máa lọ dúró ti àwọn ọmọ nílé, àwọn dúró tì wọ́n. Àwọn ọmọ lọ sí school, a bá ti mú dé, àtúnkọ́ wọn lẹ́sìn ní àtúnṣe gbàtàwó sẹ́rí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ohun tó wá mú mi tí mi ò fi sọmọ ọ̀dọ̀ mọ́, bàbá kan tí ọmọ rẹ̀ ṣe, ó rẹ ọmọ ẹ̀, ó wá ní kí n lọ dúró ti ọmọ yìí ní Abúlé Ìjẹ̀ṣà. Mo wá lọ dúró tì, máa gbé ìdókó jẹun, máa gbé fómi sí lẹ́nu, korí kò ní ẹlẹ́ni, kò lè gbéra rárá, ó ti àwọn tó wá ń tọ́jú ọmọ yìí, àwa ní kí n lọ sí, wá ní kí n wá gbé kinní kan dànù. Ayé ìgbà náà ní ìgbọ̀nsẹ̀ tá a máa ń rọ sínú bókítì. Àwa ní kí n lọ gbé dànù. Àwa gbé ìkọ́kọrẹ́ fún mi. Ìkọ́kọrẹ́ yìí, the same thing ní bí àmọ́ àwò pé ah, eléyìí mo ti wò ó ní instead kí n gbé kíní ẹ̀, mo yá gbá, mo yẹ sá kúrò ní Abúlé Ìjẹ̀ṣà yẹn, mo sá lọ sí ìjọra lọ́dọ̀ àwọn parents mi. Bàtí mo sọ fún bàbá mi, ẹ tó ló fẹ́ràn àwọn ọmọ ẹ̀gán, ẹ irọ́ irọ́, ò lọ́bẹ̀ mọ́, ò lọ́bẹ̀ mọ́. Nígbà táwọn tó mú mi lọ́dẹ, ó ní kò wá mọ́, ẹ sá fún ọmọ mi lẹ̀, fún ọmọ mi lẹ̀. Tó mo lè bẹ̀ sí ní sá káàkiri, àwọn wá àwọn ṣẹ́ káàkiri. Mo ṣiṣẹ́ káàkiri, mo lọ sí UTC hardware láàbá, mo ṣiṣẹ́ ń bẹ̀, mo ṣiṣẹ́ ní sọ́tọ̀, mo ṣiṣẹ́ tó.
Now, ẹ wá ní káwọ̀ báyìí, bó o lè ṣe wá di ẹni tó ń ṣeré?
Eré orí ìtàgé.
Eré orí ìtàgé.
Ẹ̀sìn lọ́jọ́ kan, àwọn ọ̀rẹ́ mi kan, àwọn náà ti ń lọ síbẹ̀. Ìjọra làwọn àgbà náà ní Bádíà. So ọ̀gá wa Ọlárẹ̀wájú wà ní theatre group, kọlọ́ba àtẹ̀sára rere, àwọn ti lọ nísìnyí. So ọ̀gá yìí, àwọn fẹ́ ṣe eré kan láti lẹ pósítà. Àwọn ọ̀rẹ́ mi wá ní kí n ká lọ. Ah, mo ní mi ò lọ jàre, mi ò lọ torí mi ò tí mo ní mi ò lọ. A ní kí n ká lọ, kí n kí wọ́n sá dà mí láàmú títí. Àwọn olùkọ́ a ní kí n sá lọ, kí n jòkó, kí n wò náà. Báyìí ló pé mo fẹ́ràn nǹkan báyìí láti léèwé. Mo bá lọ síbẹ̀, mo bá jókòó, máa wò. Ọmọ ọkùnrin kan lára àwọn tó wà nínú gúrúùpù yìí tẹ́lẹ̀, ó máa ṣe role kan bẹ̀. Role yẹn wá ń ṣe yánmá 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 yánmá.
Ok, ìyẹn ò ṣe dáadáa.
Kò sí dáadáa. Ọ̀gá yẹn bá bínú, ó bínú lóhun tẹ ó lọ́wọ́ alẹ́ ogun wọn lọ kíní kan. Ah, èmi bá mọ nǹkan náà tó gbóhùn yẹn tí mi lẹ́nu ní, ah, mo dẹ̀ lè ṣe o. Ẹ́ Sẹ́ni gbogbo àwọn ọmọ yòókù tán ti sóbà pé nǹkan fẹ́ dàrú. Wọ́n kàn gbé lókè ẹ lọ ẹjọ́ tá ọ̀gá ọmọ ọkùnrin rẹ̀ ló lè ṣe o. Àǹtí o lè ṣe lóòótọ́, ṣé wàá ṣe? Mo ní màá ṣe, wọ́n bá ní ṣe.
Kí ni role yẹn lọ? Role tó ní kẹ́kẹ́.
Ẹ̀sìn role ọlọ́dẹ, àwọn watch night tó ń sọ òde lóru, bá abánikẹ́ni ṣe. Sẹ́ni sí mẹ́ta náà pé kíní yẹn, ọ̀gá wa yìí nígbà tí inú ẹ dùn tán.
Níbẹ̀ ṣe ṣe.
Tí inú ẹ dùn mo sì sí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, wọ́n pàtẹ́wọ́, inú wọn dùn gan. Lọ̀gá yẹn bá tún fi méjì sí.
Bá jẹ́ márùn-ún.
Ó jẹ́ márùn-ún.
Fẹ́yìn nìkan.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ̀rẹ̀ ṣe rí tẹ́lẹ̀.
Tí rẹ̀ sẹ́ni mo bá ti bí wọ́n ti ṣe nìyẹn. Làwọn ọ̀rẹ́ mi bá yẹ̀ mí padà lọ́lẹ́ àkùsí kùsí kíní kan kíní kan.
Bọ́ èlò wa náà wá fún yín pẹ̀ ṣe sí márùn-ún yẹn?
Sówó làwọn àníkàn mọ̀ wá. Ṣe rí gbogbo ẹni tó bá ń ṣe iṣẹ́ ẹrú iṣẹ́ báyìí nígbà yẹn, gbogbo ọmọ tó bá wà lọ́dọ̀ gàmbà náà, à ń kọ́ṣẹ́ ni, àdẹ̀fẹ́ kán mọ̀ wá, kán tiẹ̀ mọ̀ wá. Aláwọ̀ ọ̀gá wọn á dẹ̀ kó wa lọ sí television house ní bábí lọ́nà Babish, NTA 10 ló wà ní ọ̀nà Babish ẹ̀rọ yẹn. Tá bá kó wa lọ, àwa lásán ọkọ̀ wa, àwa làwọn tá a máa jẹ ẹ, àwa làá ti gbogbo ètò.
Ẹ bàbá, ká tó tẹ̀síwájú lórí apá mi yẹn. Now, wọ́n ẹ̀yìn ṣorí tíátà tẹ́lẹ̀ torí pé yẹn kan ò ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n ṣe ní kẹ́yìn ṣe.
Náà ní kí n ṣe.
Now, ìgbà tẹ́ wá délé, ṣé ẹ̀sùn kankan fáwọn òbí yín àbí?
Ìgbà tí mo délé, kí n sọ fún wọn pé mo ń ṣe tíátà. Bọ̀ tó bá tásìkò tí rí àtà bá ti tó, àwọn ọ̀rẹ́ mi wá ti múra, wọ́n wá wájú ilé wa, á tẹ̀lé wọn.
Ok, ìgbà tẹ́ ti ṣe sí márùn yẹn tán ti lẹ́yìn náà ti ń tẹ̀lé wọn lọ sí.
Ah, mo ti ń ṣe. Nígbà tá a ṣe iṣẹ́ yẹn tán, kò tí ì ju bí oṣù mélòó kan lọ, ọ̀gá wa bá sọ pé a máa ṣe eré ní television house. A lọ sí NTA 10, a ṣe practice yẹn náà. Ṣe rí ọjọ́ tí wọ́n ṣe báyìí ẹ àbí live ni wọ́n ṣe?
Bẹ́ẹ̀.
Ti pé bóyá wọ́n máa tún wọn àríkọ́
Ṣe record, kò ń ṣe record.
Live ni. So bá a ti ṣe báyìí, a ṣe nírọ̀lẹ́, bá a ṣe rí ẹ lọ́sàn-án, ìrọ̀lẹ́ náà ni lọ́sọ̀rọ̀. Bá a ti ṣe tán báyìí, àwa lọ sílé. Gbà tí wọ́n àṣẹ wọ́n ti wò ó káwa tó délé, àwọn èèyàn ti sọ pé ìyá Káyọ̀dé wá wọ ọmọ ẹ, wá wọ ọmọ ẹ, màmá Káyọ̀dé wá wọ ọmọ ẹ, wá wọ. Màmá mi ti wò ó, ha, ọmọ yìí, kí ló ló ń tara bọ̀ yìí báyìí torí Ọlọ́run kí nípa fi hàn nàbà. Mo délé, gbà tí mo délé, èyí tí mo fi bá wọn ká máa gbé mi ká máa gbé wọn mi ní kí ló ń ṣe aláìlójútì, gbogbo àwọn àgbàlagbà inú ẹ̀ lọ ń burú bẹ́ẹ̀ torí mẹ́kọ̀ táwọn yẹn ṣe. Màmá mi ti rò pé àgbàlagbà ni wọ́n lọ bá àwọn àgbàlagbà ṣeré, ó lọ ń bú wọn, ó sì kún ní bú wọn rí nìkan. Nígbà tó lọ́wọ́ àbá mi ṣe lọ́kàn, àwọn onítíátà kan wá sí ẹ̀yìn ilé wa, àwọn àṣírí parapara la máa ń ta nígbà náà. Gbogbo àwọn tó bá mọ̀ parapara la máa rí igi mọ́lẹ̀ àtàparapara nínú ẹ̀ láti ń ṣe. Àwọn yẹn wá ṣe eré ládùúgbò wa, àwọn ọmọ ta kan fẹ́ wọlé, wọn jẹ́ kán wọlé náà bá bu kerosene sí parapara yẹn, náà bá dúná sí, ló bá ń jò. Làwọn èèyàn ṣe àwọn onítíátà fẹ́ jó lé o, wọ́n fẹ́ jó àdúgbò kíní kan. Ọmọ mi gbọ́, ẹnìkan ló lọ bá màmí pé sọrí sẹ́tẹ̀ tí
ọmọ rẹ̀ tara bọ̀.
Àwọn náà ń jó lé mẹ́rin lọ́dẹ. Ah, wọ́n ní dẹ̀ mọ́ bẹ́ẹ̀ gan wọ́n sì kíní. Nígbà tí èmi náà lọ́bẹ̀ fún mi kíní, mo wá wálé. Wọ́n mi ní wò sórí tó ṣe ìdájọ́ tó bá wùn yẹn bàbá ẹ o, èmi ò lọ́wọ́ mẹ́ o, gbogbo tó ṣe yé mi ò sì kàn. Mo bá bẹ̀rẹ̀ sí níbẹ̀ wọn. Àwọn ò ní jólè, wọn jólè, wọn àti kí mo ṣàlàyé. Ọkàn mọ́mọ́ mi kò pàtó àwọn èèyàn bàbá mi ló bá sọ fún wọn pé báyìí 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 lọmọ ẹ̀dẹ̀ tó ń ṣe báyìí o, àwọn ò lọ́wọ́ sí bàbá wọn bá mú wálẹ̀. Nígbà tó mú wọn wálẹ̀, bàbá sàlá kọ́lọ́ bá mi tẹ́ ọ bàbá ìsàlẹ̀ rẹ̀. Wọ́n bá ní ẹnìkan bẹ Mósè ló ń jẹ́ bàbá sàlá. Ẹ bàbá ọ gbogbo orú àwọn wọ̀nyí, wọ́n lówó, wọ́n ní mọ́tò, wọ́n ní kinní kan, wọ́n ní kinní kan, fílẹ̀ sáfàdúrà sí fún kó máa ṣe kó dáa. Mọ̀mọ́ mi ṣe Gbà nìyẹn.
Wọ́n ṣe gbà nìyẹn. Now, ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ṣeré yìí, ṣé àwọn ọ̀gá yín, àwọn bàbá Àlíyù tẹ́ sọ yìí?
Aláwájú àlè tíátà.
Ẹ àlè tíátà. Now, àwọn eré wo lẹ bá wọn ṣe tí sọ méjì mẹ́ta?
Àṣeré, àṣe stage, àṣe bọ́mọdé òkú, àṣe ó sàpọ̀ lórí orí eré stage là ń bá kiri.
Nígbà yẹn, ẹ jẹ́ béèrè ìbéèrè kan, bàbá. Àwọn òwò lẹ́yìn sọ pé ẹjọ́ jẹ́ irọ́ lásìkò ìgbà yẹn táwọn ṣì wà nínú industry yẹn lónìí?
Ah, wọ́n pọ̀ gan.
Wọ́n pọ̀ gan.
Ẹ bá ń dákọ̀ bíbí kan lára wọn.
Àwọn tó ti jókòó tàrí irú Yínká Quadri yẹn, àwa máa ń lọ bá wọn ní torí tòlótòló. Torí bẹ́ẹ̀ tí mo Yínká Quadri yẹn, ọmọ olówó ni o láti ilẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé yóò tiẹ̀ ṣe gbogbo tó tó ilé tó tó yìí, but ah, ẹ mọ̀ bí ibi tọ́kàn yẹn bá wà. Nígbà kan, Yínká Quadri, ẹ lè pé kó lọ sí location tàbí kó lọ sí kíní kan ní ọjọ́ Monday tó ló máa lọ ṣọ́ọ̀bù. Òtẹ́ bá ti fẹ́ fún níṣẹ́, ẹ jẹ́ kí Monday ó lọ, lẹ́yìn Monday ó ráyè. So a máa ń lọ bá gbogbo orú wọn yẹn ní rehearsal, ní ibi tó ń ṣe rehearsal ground. A lọ bá wọn nítorí tòlótòló lọ́dún. Nígbà náà wọ́n wà lọ́dọ̀ Mighty, gbogbo orú àwọn yẹn, gbogbo orú àwọn Madam Sajẹ ẹ ẹ pẹ̀lú a máa ń lọ sí location, sí rehearsal ground ọkọ wọn, Bàbá Balógun. A máa ń lọ sí gbogbo bẹ̀ yẹn. So gbogbo àwọn tájọ rè, irú ọ̀rẹ́ mi kan wà, Àbẹ̀jẹ́. Àbẹ̀jẹ́ ni orúkọ stage name ẹ̀. Àbẹ̀jẹ́, bàbá Àbẹ̀jẹ́ ẹlẹ́kọ̀ọ́. Nígbà náà àjọ kúrò lọ́dọ̀ ọ̀gá ni, àjọ kúrò lọ́dọ̀ Ọláríwájú àlè tíátà ni. Gbogbo àwọn èèyàn sì wà láyé bẹ́ẹ̀ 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 lọ.
Ẹ wá jáwò báyìí now, ká gbà pé àwọn set yẹn ti lọ. Ìgbà tó wá di pé mo rántí ìgbà tí ẹ Bàbá Àjàsùkò, ó ní àwọn tẹ́yìn ṣe lọ́ngbà yẹn, Super Story, Bàbá Àjàsùkò, gbogbo bákan bákan. Báwo ni tibẹ̀ yẹn ṣe jẹ́? Because mo ṣáà tí n bá gbàgbé, ibẹ̀ ní ọ̀rọ̀ Pa James, torí nígbà tí mi ti mọ̀ yín tẹ́lẹ̀, mi ò mọ̀ yín àti Pa James.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tí mo mọ̀ yín ni pé bàbá Ajírébi, ṣùgbọ́n nígbà tí mo rí pé ẹ̀yẹ Bàbá Àjàsùkò, Super Story, gbogbo ẹ̀yẹn, báwo ni ibẹ̀ yẹn ṣe jẹ́ bọ̀? Ok, ẹja àkọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Báwo ni àwọn yẹn ṣe jẹ́? Báwo lẹ ṣe come across Wálé Adénúgà?
Ẹ
tó lè pé wọ́n pè é náà pé ọ̀yà jájọ mọ́ wa mọ́ bá wa ṣeré?
Ẹ ṣeun. Bí n bá ń sọ àwọn ìtàn bí mo ti rí, bí mo ti lọ sókè, bí n bá ti sọ ti Wálé Adénúgà, kò tí ì pé. Wọ́n fẹ́ ṣe Bíńtà My Daughter ní ọdún kan, celluloid ní fíìmù ńlá. Àwa wá, àwa pe àwọn artist kọ̀ọ̀kan. Fẹ́mi Bright ló bá wọn wá nígbà yẹn. Àwa pè, so níbẹ̀ yẹn àwa pè mí náà pé kí n wá. Wọ́n ti rí àwọn kankan tí mo máa ń ṣe, so wọ́n wá pè mí. Gbàtí mo ṣe scene mẹ́ta nínú fíìmù yẹn, ẹni tó wà ní oko tó ń roko, tó kàn ṣe, tó rí àwọn ọmọ tó sọnù, tó ń rán mọ́ wọn, tó ṣe òní mo sá sí mi. Ó wá, ó fọ́nù sí wọn, ó dùn mọ́ wọn dáadáa. Nígbà tó wá kọ sórí Bàbá Àjàsco, tí Bàbá Àjàsco yẹn, wọ́n ti ń ṣe pépà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ṣe magazine táwọn èèyàn dẹ̀ ń gbádùn ẹ̀ dára. So àwa ní ká include Pa James náà sí ibẹ̀. Níbẹ̀ wọ́n ní Papa Àjàsco, Mama Àjàsco, Alenko, Pẹ́pẹ́yẹ, Pajimọ̀.
Àjímọ̀ yẹ.
Wọ́n ní bàtẹ́ nìkan jẹ́ Pajimọ̀, kébì náà tó máa jẹ́ Pa James. Wọ́n á fi sí. So combination yẹn báyìí, ó wá ń dùn gbà yẹn.
Àní mo rántí ìgbà yẹn tí a bá ń wò bẹ́ẹ̀ lálẹ́, gbogbo everywhere máa ó máa pa lọ́lọ́ ní everywhere máa ti wà nílé. Kò sáfẹ́ à wọ́n miss yẹn.
Tá bá sọ pé àwọn tó ń kọ àwàdà tó rìn gidi gan, Wálé Adénúgà Ìbàdàn, ó try. Bàbá dẹ̀ jẹ́ ẹnìkan tó yẹ pé tó bá wú yàn báyìí, á wò pé, ah, ẹni yìí ó lè ṣe nǹkan báyìí. Àwọn bá wa sọ pé ó lè ní o, àbúbádé lókè tó máa dalẹ̀, ó máa ṣe kíní kan, ṣe kíní kan. A sọ fún wa pé nta ló ń ṣe ẹ̀kọ́ ló ń pè, oúnjẹ kọ́ ló ń fẹ́ wò lára ẹ̀, tó ń fẹ́ tó lè ṣe yẹn lòun fẹ́ lò. So ẹ tọ́jú nǹkan yín, kó má sáré wo ẹnu, àmọ́ tó ń fẹ́ kó ṣe kó má jẹ́ kó ṣe.
Bọ̀ ìgbà tẹ́ fi wà lọ́dọ̀ Wálé Adénúgà yẹn, bàbá, owó máa pọ̀ gan máa yẹn.
Ẹ tá a bá ní
Àwọn ṣẹlẹ̀ ṣe yẹn, wọ́n jáwó burúkú.
Ẹ ó jáwó, ó jáwó. Tí tá a bá sọ pé èèyàn ṣiṣẹ́, wọ́n sanwó fún yàn, Wálé Adénúgà ó fowó sanwó.
Ó pàtẹ́wọ́ fún Ó lẹ́ sọ yìí, bàbá.
Ó sanwó. Ó sanwó fún wa, torí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ per episode ní tí mo kọ́kọ́ ń gbà, mi ì gbárù ẹ̀ ní ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ì gbà. So wọ́n lè gbìyànjú títí títí. Wọ́n lè sọ fún mi ìjọ́ tí mo lọ ṣe kí wọ́n bá mi sọ̀rọ̀ tí nǹkan fẹ́ bẹ̀rẹ̀ sẹ́yìn, wọ́n ní A bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kì í ṣe pé iṣẹ́ tó máa parí kíá. Ẹni kẹsẹ̀ jẹ́ ká máa bá a lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Wọ́n ní wọ́n máa ga lọ, àwọn àdẹ̀ máa sanwó, wọ́n dẹ̀ ń fowó sí i, wọ́n dẹ̀ ń fowó sí i. Bó bá ti bá tún ṣe bí episode bíi mélòó kan, wọ́n ti ṣe tán. Tó bá tún di bí oṣù bíi mélòó kan, wọ́n á tún ti fowó kún, á tún ti fowó bá ṣe ti ní ẹ títí láti ibẹ̀ lọ báyìí. À ṣe rí bàtà clock 25 years, inú àwa náà dùn. 25, kéèyàn wà lọ́ndà company kó mọ̀ sí for 25 years. Níṣẹ́ báyìí, a ti wọ nǹkan bí 29, 28, 29. Àdúpẹ́ lọ́wọ́.
Ẹ sì ń bá wọn ṣeré náà ti.
A ti ń ṣe é di sábà tuntun gbé wá, sábà tún ti pè wá, àtúnṣe lọ.
Now, ẹ jẹ́ wá wo apá bí tá a bá wò yìí báyìí, ẹ má bínú bàbá. Ó tọ́ ọmọ mélòó lẹ́bi sá? Torí mo rí pé ọmọ yín kan tí mo mọ̀ náà ní Samuel tó náà ní mo ní kí n béèrè.
Ẹ àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ lọ. Ẹ torí èmi ò tètè níyàwó. Mo níyàwó, but mi tètè gbé ìyàwó sílé.
Kí ló fà á?
Kò sówó.
Owó ni ò jẹ́.
Bẹ́ẹ̀ bí ẹ̀ ṣe wà yìí, èmi ò ń fìyà jẹ obìnrin mi mọ́. Mi fẹ́. Àní ebi ń pààyàn. Ẹ kéde kan kankan. Mi fẹ́. Gbogbo yẹn ni mò ń sá fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Pàtó yára lọ pé sọ́dí ìgbà tó bá lówó rẹpẹtẹ kó tó fẹ́ àwọn fẹ́ kẹjọ máa yín mọ́. Mo wá fẹ́ ìyá Samuel yìí. Ìgbà tí mo wá fẹ́ àfẹ́ra taríra wa lára ẹ̀ pàtó yá, ó di ọdún kan mọ́jáde a bá ṣe pé ó dà pé bí ìgbà mọ́jáde nílé náà ní bí ó dà pé bí Abíọ́lá àbẹ́nìkan.
Ok, 93, nígbà tí wàhálà
tí wàhálà yẹn ṣẹlẹ̀. Sẹ́ni ọba ní agbọ̀rọ̀ jáde àwàdí Agége báyìí náà ní àwọn ẹ̀yà kan bẹ́jà kan jà, wọ́n ń jà, wọ́n ti kíní kan làbá jáde ní mu náà kí láwa jẹ báyìí, ọmọ ọlọ́mọ ọlọ́mọ jẹ́ fi ibi pààyàn báyìí lọ nìkan. Ó bá ní mo bá ṣe lọ́ta nígbà tí mo ṣe lọ tí màá tún di arídé ìlú ọkàn mi ní bí kí n sọ kúbò ìlàjà fẹ́ ṣe báyìí. Ló bá tẹ̀lé bọ abẹ́bẹ́ jì, ló bá wọ ọbẹ̀ jáde. Ọbẹ̀ lè bó láti ní mo sí lójú pọ̀nmọ́ sẹ́ni. Ó gbé pọ̀nmọ́ kan wálé lọ́jọ́ yẹn ní ọjọ́ kó tó di pé wàhálà yẹn ṣẹlẹ̀. Ó gbé pọ̀nmọ́ gbígbẹ yìí wálé, pọ̀nmọ́ yẹn ló báyìí àṣọ ló jù sí omi lọ́rọ̀ ló mú òun ló sè.
Tí ìyá fi ń pèsè ọbẹ̀.
Bàbá jẹun. Ah, wọ́n wò pé ah, ní àbá níyàwó lóòótọ́, ìyàwó yẹn jẹ́ ìyàwó bẹ́ẹ̀ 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 ló ń gbà náà. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún mi ní àwọn ọmọkùnrin mẹ́ta.
Ọlọ́run ṣe.
Mo dẹ̀ dúpẹ́ ìwọ̀nba iṣẹ́ tí mo ń ti káàkiri wọ̀nyí náà, gbogbo ọ̀nà lọ sí yunifásitì.
Ah, Ọlọ́run ṣe.
Samuel lọ́yà, ó lọ study law ní Ifẹ̀. Àbúrò ẹ̀ kan náà ó ń lọ sí uni Ìlọrin, òun náà ti parí, ó ti ń ṣiṣẹ́ báyìí. Àbúrò wọn kan ó wà lásù báyìí, òun náà máa jáde lọ́dún.
Ah, Ọlọ́run ṣe. Now, but Samuel wọn ní ìyẹn ń ṣe fíìmù.
Ó lóun fẹ́ máa ṣe fíìmù ẹ náà, kò sọ fún mi, kò pè mí kalẹ̀ pé bàbá, mo fẹ́ máa ṣe fíìmù kíní kankan. Ó wà bí ọmọ ọdún 4 gbà yẹn ni wọ́n mú pàdé mi ní location kan. Mo kàn ní.
Ah, wọ́n mú wọn bí ọmọ ọdún 4, wọ́n mú pàdé yín.
Wọ́n mú pàdé mi ní.
Bó ló ṣe jẹ́?
Ó kéré, ó kéré nígbà náà.
Bọ̀tẹ́yìn ò fi mọ̀.
Èmi náà mi ò mọ̀. Èmi kò lé nírọ̀lẹ́, mo lọ sí location. Àṣé bí mi kò lé kò pẹ́ báyìí, boy kan wà, à ń pè ní Moses. Moses yẹn jẹ́ ọmọ tó súnmọ́ mi gan. Ó ti wá ń wí pé Samuel bẹ, ó bẹ. Ọ̀rọ̀ ṣèkínní lẹ́nu ẹ̀, ó máa sọ ẹ wá sọ mi kalẹ̀ báyìí, máa wò pé ọmọ ẹ ló tún lọ́rọ̀ báyìí. Ló wá mú lọ sí location yẹn. Ah, nígbà tó yẹ ó dé location, mo kàn rí, mo ní kí ni wọ́n máa yẹn wá bí? Ó ní bọ̀dá Moses náà mú mi wá gẹ́gẹ́ kan pé ah, Moses wá mi, kí ló dé tó ọmọ ọmọ ìwá rúbì náìtì lálẹ́ bẹ́ẹ̀ sí náìtì ìkọlù. Bàbá ní kí ló tó ọmọ wá wá ní òun wá, ó máa ṣe é, wọ́n jẹ́ kó bá ṣe oníṣẹ́ jẹ́ mi fẹ́ wà láà ó wá ló bá ṣe. Nígbà tó ṣe kámẹ́rà rí àdá, gbogbo yẹn pàtẹ́wọ́, inú wọn dùn. Mo bí ọmọ yìí náà, bàbá ọlọ́kọ̀ ọlọ́ba tẹ́ bàbá sáré bẹ̀rẹ̀ yẹn, bàbá dáadáa. Bàbá yẹn wá pé bàbá yẹn wá ṣàdúrà fún jọ yẹn. Àwọn ní kí n fi sílẹ̀, kí n jẹ́ kó máa ṣe. Àtìgbà náà Ibẹ̀ ní Rónkẹ́ Òṣòdì Òkè náà ti jẹ́ Òṣòdì Rónkẹ́ olú ti jẹ́ Òṣòdì Òkè.
Ló ti wá sí.
So inú sẹ́yẹ òun ló sọ ọmọ Rónkẹ́ bẹ̀. So àtìgbà náà lọ, Bá ń bá lọ, ó lè kàwé ẹ̀. Tí n bá ti fẹ́ dá lágara kan pé kí ní ọba ní Samuel òde lọ bí kí náà fún nǹkan tó ṣe lé ní, a máa bẹ̀bẹ̀. Tó ẹ pé yẹn náà ló bá ní kí ní kan, a máa bẹ̀bẹ̀, torí ó fẹ́ràn òwe, ó dẹ̀ fẹ́ràn sẹ́yìn.
Ọlọ́run dẹ́ gbà fún Now, ẹ wá já lọ apá bí.
Àdúpẹ́ lọ́wọ́ lọ.
Mo rántí ìgbà kan tí omíyalé pọ̀ lẹ́kọ̀ọ́ ìgbà yẹn, tí fọ́nrán kan jáde tó lọ káàkiri ayélujára pé ah, omi ti wọlé bàbá Ajírébi o, bàbá omi ti gbélé wọn lọ o, kíní kan sí kíní kan. Àwọn èèyàn sáà, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ sáà ló ṣẹlẹ̀ nígbà yẹn. Kò tún pẹ́ látún rí tí wí news kan tó gbọdọ̀ pé Fúnkẹ́ Akíndélé o, ó ti fún bàbá nílé o, wọ́n ti ra lé fún wọn o. Àwọn kan ní à wọ́n ti ń dáwó fún bàbá o. Ẹ gbọ́, torí mo rántí ìgbà yẹn, controversy yẹn gbọ̀dé gan-an gan nígbà tí omi fi wọlé nígbà yẹn. Ẹ gbọ́, ṣé tòótọ́ ni Fúnkẹ́ Akíndélé ló ra lé fún yín gbà yẹn? Kí ló wà behind gbogbo ọ̀rọ̀ yẹn? Tó oríṣiríṣi ara sáà gbọ́ gan, ṣùgbọ́n mo rí pé tẹ́ ẹ bá ti wálé ní mo bì yín.
Mo dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́, ó sì ọmọ dáadáa ni. Dáadáa rẹ̀ lọ́wọ́ ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Ó ṣe fún mi lọ. Ó ṣe fún mi lọ. Láti ìgbà náà báyìí, mi ì tí ì rí lójú mi báyìí lẹ́yìn pé kí n máa wò ní tí bá tẹ̀ pé ń kò kí ẹ kí ń dábàá gbé kọ́ fún mi, torí pé kí ni nígbà náà àwọn èèyàn fẹ́ n tí ò fẹ́ ṣe, n tí ò ṣe làwọn èèyàn ń sọ pé ó ṣe. Wọ́n ló ra lé fún mi. Fúnkẹ́ ò lè ra lé fún mi. Ó sọ pé kí n kúrò níbi omi yẹn, pé n ti kí n lọ gba ilé sí ibì kan, kó òun dẹ̀ máa sanwó ẹ̀. Nígbà tó dẹ̀ dijọ́ kejì, mo pè mo ní orílẹ̀ níbì kan, ó dẹ̀ send owó sí mi. Ó send owó ńláńlá sí mi. Mo dẹ̀ lọ fi gba flat yẹn, mo lọ fi gba, mo kúrò ní omi tá à ń sọ yẹn. So mo dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́. But lára àwọn èèyàn tí mo wá ń sọ fún pé ah, Fúnkẹ́ mọ̀ gbìyànjú, ó mọ̀ sí báyìí fún mi, ó mọ̀ sí owó fún mi pé kí n lọ fi gbálé, pé kíní kan. Àwọn ò wá sọ pé ó fún mi lówó mọ́, àwọn wá sọ pé ó ra lé fún mi.
Ókè, ó ní ìròyìn yẹn fi gba gbogbo àdúgbò lọ pé
Ìgbà Fúnkẹ́ gan ò like n tó tẹ̀lé, torí kò fẹ́ kó sóore máa sọ pé So gbogbo kíní yẹn, ó bínú láti gbà yẹn.
káwá di parí.
Nígbà tẹ̀ pé nígbà náà kò gbé kọ́ tó ntọ́lọ́ fẹ́ kó tẹ̀lé sí i. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Sẹ́wárí Afọ́d, Kúnlé Afọ́d, kò try, torí Kúnlé ló sọ fún Fúnkẹ́. Kúnlé dẹ̀ tún wá sọ fún mi pé kí n ní sùúrù, pé òun pé àwọn máa ṣe kinní kan. Owó á bẹ̀rẹ̀ sí wọlé fún mi. Ah, kí lọmọkùnrin yìí fẹ́ ṣe? Ló bá bẹ̀rẹ̀ account number mi. Sẹ́rí láti ìrọ̀lẹ́, nígbà tó máa fi sùn lálẹ́, mo ti rí 3 million. Nígbà tó máa fi di pé mo jí láàárọ̀ ọjọ́ kejì, mo tún wọ 5 million. Nígbà tó máa fi di kíní, ah, máa wò, mo dẹ̀ ní ilẹ̀ kan ní Atan bí mo ti lọ kọ́ ilé ẹ̀, mo ti ń kọ́. So gbogbo àwọn èèyàn tán dìde nígbà yẹn, irú àwọn wòlíì àgbà, gbogbo nǹkan kan, àfíìsì ọwọ́, Gbogbo wọn, wọ́n dìde, wọ́n bá mi ṣe kíní owó yìí.
Ìsọ̀wọ́.
Bọ̀bọ̀ kan wà, ọ̀rẹ́ mi kan, kílẹ̀ bọ̀bọ̀, ọ̀rẹ́ mi kan wà lábẹ́òkúta tó jẹ́ Kàtìnàtì, òun náà gbìyànjú fún mi. Kàtìnàtì ṣúgà, òun náà dìde, òun náà bá mi, ó sowó, wọ́n sowó ní gbogbo ọ̀nà kọ́nà, gbogbo wọn. Inú mi bẹ̀rẹ̀ gbogbo àwọn ọmọ sẹ́rí, àwọn ọmọ òṣèré wa, àwọn míì máa ń sọ pé wọn ò wúlò, wọn wúlò, wọ́n wúlò, wọn dáa, wọ́n wúlò, wọn dáa. Bí wọ́n bá dúró dáadáa pẹ̀lú wọn, they are very good. Wọ́n wúlò, àtọkùnrin àtobìnrin, gbogbo wọn, wọ́n dáa.
Ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́, bàbá ti clear here lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní Fúnkẹ́ Akíndélé ò ṣe nǹkan burúkú fáwọn, dáadáa ló ṣe.
Kọ́lọ̀ máa bá mi ràn lọ́wọ́ o, ọmọ mi.
Ní bàbá, ẹ tún á jẹ́ kí n bí ìbéèrè kan tí ó máa ń kọ mi lóminú. Ó ní wípé láàrin àwọn ẹgbẹ́ ẹ̀yin, àwọn pàápàá jùlọ àwọn òyìnbó tí wọ́n sì kéré sẹ́yìn nínú iṣẹ́ yìí, ẹ jẹ́ ló àpẹẹrẹ ẹ̀yẹ wọlú Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó, oríṣiríṣi ìjà ló máa ń wáyé lóríṣiríṣi. Kí lẹ̀yin àgbààgbà ẹgbẹ́, kí lẹ̀ ń ṣe láti bóyá láti parí ẹ̀ tàbí láti fòpin sí gbogbo nǹkan báyìí?
Tó ń jẹ́ káà náà máa ṣe bẹ́ẹ̀, social media yìí ni ní dá wàhálà lẹ̀. Ṣe rí Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n jọ wà, gbogbo wọn mọ ara wọn, wọ́n mọ nǹkan jọ ń ṣe láàrin ara wọn, wọ́n mọ bọ́rọ̀ ara wọn ti jẹ́. Tó a máa ní ìjà lóde lórí lòwe. Nígbà tó sábẹ̀jà dé ní wo ojú bí èdè òjò ló ṣẹlẹ̀ ló bẹ̀rẹ̀ láàrin wọn. Àwọn dẹ̀ jẹ́ kán máa mọ̀ pé ẹni ó bá lójú báyìí lójú ń tì. Nígbà tí ẹjọ́ ọjọ́ rẹ̀ tó ń pọ̀ rẹ̀ rẹ̀ láṣẹ́wó, so wọ́n gan ti dọ̀rẹ́ aṣẹ́wó. Àwọn èèyàn ẹni tó bá mọ núrù dáadáa sọ pé ìkànkan náà ni gbogbo wọn. So àwọn tí wọ́n máa ń súnmọ́ wọn, wọ́n máa ń bá wọn sọ̀rọ̀ o. Àwọn tó máa ń súnmọ́ wọn ń bá wọn sọ̀rọ̀.
Bọ̀ ṣé irú yìí ẹ̀yin ò lè pàṣẹ fún wọn pé lágbájá ó yá wá?
Ṣé wá Ìjọ wo mo ti rí wọn? Ta ni ń sọ fún mi lọ́jà àkówá? Ìjọ wo mo ti rí tí ní kó wá? Irú Lizzy Anjorin nígbà kan tó náà sì ń sọ́wọ́ dáadáa díẹ̀ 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 díẹ̀, mo bá ṣe àwọn iṣẹ́ kan. Èmi wá fi ń yan gàn sí ìjọ kan, mo ní ọmọ ọmọ wo ńgbà kan tí gbogbo rẹ̀ tí ì ṣe báyìí o, mo dẹ̀ ń adẹ̀ ń bọ̀ ṣiṣẹ́, ìwọ náà ń ṣe kíní kan bọ̀tọ̀ ọ̀rí nǹkan kan máa ń gbà náà. Iṣẹ́ ti wá dowó ní ṣe kíní kan. Ó ní àjì àjì, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn, mo ti ń ṣiṣẹ́ kẹ́ tó máa kẹ́kẹ́ kí ó tó di pé bá mi ṣiṣẹ́ o, mo ti ń ṣiṣẹ́ o. Ara mi rọ̀ wọ̀. Ṣé irú ẹni lèyàn bàbá sọ pé mọ́jà má bí mọ́ sí kíní kan mọ́?
Ọ̀pọ̀ ẹ̀dá gbogbo irú Ìyábọ̀ Òjó sẹ́ẹ̀ ní pé bóyá Ìyábọ̀ wá mi gbogbo tẹ́ǹsì bóyá kó stop.
Ó ti pẹ́ tí mo ti rí Ìyábọ̀ Òjó wà, Ọlọ́run bá ló ti pẹ́ tí mo bá rí Ìyábọ̀ Òjó, ó wà lára àwọn nǹkan tí mo fẹ́ tiẹ̀ rí pé kí n sọ, àmọ́ tó bá ń ṣe kúbẹ́kúbẹ́ lọ jù, á dàbí pé nǹkan mi lè.
Ok, ẹ wish ẹ rí Ìyábọ̀ Òjó.
Ẹ wo àwọn tí mo rí, tí mo rí pé ńgbà kan òun náà fẹ́ máa taná sí wọn ṣe kíní kan, Rónkẹ́ Òṣòdì Òkè, mo dídí pé lọ́jọ́ yẹn, mo máa ń rí òun dáadáa, mo dẹ̀ máa ń bá sọ̀rọ̀, ó dẹ̀ gbọ́. Mo ní tọ́ bá ń bú ọmọ ẹ̀, mọ́ máa dá sí mọ́ o, má máa sọ̀rọ̀ rárá o. Ọ̀nà tó gbà wọlé àwa yìí mọ́ o, ọwọlé ọkọ́sẹ̀ yìí, ọmọ sí ọdẹ sí dáadáa, gbogbo nǹkan rẹ̀ rí lára rẹ̀ ó ń dà mọ̀jẹ̀ ń gbọ́jẹ̀ mọ́ o ẹni kan kiri. Ọlọ́run mọ́ tí mo sọ, ó dẹ̀ kúnlẹ̀, ó dẹ̀ wọ́n bó ṣe tó yẹn, ó dẹ̀ kúnlẹ̀. Láti ìgbà náà èmi ò ní kó máa bá wọn ta sí ọ̀rọ̀ ní kíní kan kíní kan mọ́.
Bọ̀ bàbá, ẹ má bínú, because ó máa ń ṣe èmi bákan bákan, máa ń dùn mí pé torí àwòkọ́ṣe ní gbogbo àwọn èèyàn ló yẹ kí wọ́n jẹ́ fáwọn ọ̀dọ́ tí wọ́n ń bọ̀, torí ipa tí wọ́n ń kó, wọ́n ń ṣe àwọn eré orí ìtàgé láti máa kọ́ àwọn ọ̀dọ́, láti máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ó wá yẹ ká wá rí àpẹẹrẹ rere. Ṣé gbogbo àwọn àgbààgbà irú sèǹsìn ó dà bàbá láti ní olórí àwọn Ní president.
Ní president.
Ṣé wọ́n àwọn bàbá láti yẹn pẹ̀lú àwọn àgbààgbà, ṣé wọ́n lè sọ́mù gbogbo àwọn èèyàn tó yẹ wá gbogbo lẹ́yìn ṣe yìí tó yẹ pé tòótọ́ o, ẹ sì jọ ọmọ ẹgbẹ́ wa, ẹ sì fẹ́ máa exist gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ wa, ó yá òkú gbọ́dọ̀ bí wa, àwòkọ́ṣe rẹ̀ gbọ́dọ̀ jẹ́?
Sẹ́rí láti Sẹ́rí láti gbogbo nǹkan tó ń ṣe, ó ń fọgbọ́n sí i.
Ṣé wọ́n lè pàṣẹ fún wọn ni?
Ọlọ́run ló dídí ìyẹn ọmọkùnrin yẹn, ó ń fọgbọ́n sí ni o. Ìmíì wà tó bá ń ṣe é lọ tí àwọn tí ó ń bá sọ̀rọ̀ yẹn máa ṣe pé ah, ó dẹ̀ fẹ́ máa ṣe báyìí lé wa lórí, sóun ló kọ́ wa àbí òun ló ṣe kí nìkan. Wọ́n máa ń fẹ́ ṣe òun ò dẹ̀ láìkì irú nǹkan bẹ́ẹ̀. Bí mo ṣe dàgbà tó yìí, tó bá bá mi sọ pé bàbá ẹ nígbà kan dẹ̀ sọ pé kíní kan, tó bá mi sọ, màá bá ọjà, màá dẹ̀ ṣàlàyé bọ́rọ̀ bá ṣe jẹ́ fún un. Bó tó bá ń bá àwọn yẹn sọ láti ń bá mi sọ̀rọ̀ ní wọ́n á máa sọ̀rọ̀. So ọgbọgbọ́n ló náà fi ń ra ń yí ló fi ń yí bọ̀tẹ̀ mímọ́ kíní kan o, ìgbà kan là ń lò lọ́wọ́ yìí o. Bí ò bá sì rẹ̀ jà ẹnìkan yìí là ó máa tó ó ti ń rẹ̀ jà wọn, kò dàbí ìjọ, kò dàbí ìgbà kan wọn, ó ti ń rẹ̀ jà wọn. Lẹ́nu ọjọ́ mẹ́ta ilẹ̀ nìkan pè mí, ó ní kí n wò ó, ẹ ó ní ẹnìkan bú ẹnìkan, ó ń bú ọmọ ẹ̀, ó ń ṣe kíní kan, kò tí ì rẹ̀ jà ẹni. Ẹni tí wọ́n wá ń bú tán bú ọmọ ẹ̀ yẹn wá sọ̀rọ̀ rárá, kò sẹ́ pé kò sọ̀rọ̀, ó ti mọ̀ pé ibi tó ń lọ ó jìnnà. So Ọlọ́run á dẹ̀ bá pẹ̀tù sí gbogbo ọlọ́kàn, gbogbo ẹ̀ náà ó máa dùn tán, gbogbo ọ̀rọ̀ kọ́ níjà. Gbogbo ọ̀nà wúlò, gbogbo ọ̀nà wúlò, gbogbo ọ̀nà wúlò, wọ́n wúlò. Bàbá ni wọ́n wúlò fún mi, wọ́n wúlò fún ọ̀tán wúlò fún.
Èyí tó bá débi kan náà ó ṣe, wọ́n máa ń ṣe fáwọn tó bá yẹ kán ṣe.
Ẹ̀yin èèyàn wa, bàbá wa Pa James, àwọn ni wọ́n ti wà nílé agodo pẹ̀lú wa. Bàbá wa Ajírébi, àgbà ọ̀jẹ̀ ni wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wọ́n. Ẹ̀yin ti gbọ́ gbogbo tí wọ́n ń sọ. Ẹ̀yin wo bàbá bí wọ́n ṣe rin ìrìn àjò ayé wọn, àbí wọ́n ṣe rìn láti rí pé wọ́n lọ léèwé dọmọ ọ̀dọ̀, wọ́n lọ sọmọ ọ̀dọ̀, wọ́n lọ wòran ni wọ́n fi dédìí iṣẹ́ tíátà. Ẹ wá òbí tí wọ́n délé ni. Torí ẹ̀ làwa ṣe gbétò ìkalẹ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́ ayé òde òní. Ṣe ti rí pé ọjọ́ tá a bá gùn kọ́ là ń kàn mọ́? Ilé ayé yìí, ìgbésẹ̀ ìṣiṣẹ́ ìgbésẹ̀ kọ̀ọ̀kan ni. Ewu ò lè kó sẹ́yìn ó yẹ ẹsẹ̀ méjèèjì ò lè gbé pọ̀ at the same time. Torí ẹ̀ ló jẹ́ ká gbé ètò yìí kalẹ̀ wípé ọ̀rọ̀ kọjá kí n sáà ti lówó. Wàá ṣiṣẹ́ fún ni. Wọ́n lóun téèyàn ò bá ṣiṣẹ́ fún kò lè tọ́jọ́, kò lè gbé lọ́wọ́ ẹni.
Kì í lè tọ́jú.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n o.
Ó tẹ̀ rí ni. Àdúgbò pọ̀ lọ́wọ́ gbogbo orí yín báyìí. Nígbà tí omi yẹn ṣẹlẹ̀ nílé mi, ìrànlọ́wọ́ kan wá tí mi ò lè gbàgbé láéláé, tí mo sì ń jẹ́ dìsíndìsí.
Ẹ ṣe wò bàbá.
Ẹ ṣeun. Ẹnìkan wá pè mí láti Abẹ́òkúta. Ẹni náà pẹ̀lú mo ní ṣe brand ambassador fún ibi iṣẹ́ wọn báyìí. Brand ambassador fún Pelican, èmi ni mo ń ṣe ambassador fún wọn. Ọdún mi ti tó kí n sọ pé ó ti tó, but nígbà tó dà mí pọ̀ mọ́ àwọn nǹkan tó ní, mi ò lè yọ mọ́. Ọjọ́ kan ó gbọ́ páwọn èèyàn ń sọ̀rọ̀ mi pé bàbá yóò tiẹ̀ ní mọ́tò ogun tó ní kẹ́sọ̀. Ah, ó gbé mọ́tò lé mi lọ́wọ́.
Bàbá, bí ìgbà tẹ́ rí ọkàn mi, mo sì fẹ́ bi yín pé bàbá, ṣé mọ́tò wà? Torí mo rántí ìgbà kan báyìí tí àbúrò mi kan báyìí tó bá yín ṣètò pé mo rántí ẹ sọ lọ́jọ́ yẹn pé kò sí mọ́tò mọ́, àwọn òwe a gbọ́dọ̀ wá nǹkan sí sọ̀rọ̀ bàbá.
N ò mọ mọ́tò wà ní.
Mọ́tò ti wà.
N ò mọ mọ́tò wà ní. Ó ti tán gbé mọ́tò fún mi. Wọ́n tó fún mi ní ilẹ̀. Ó ní GEO àbí CEO lẹ́pẹ̀ẹ́?
CEO ní.
CEO Pelican.
Kí lorúkọ wọn?
Àwọn ni Alhaji Murtala Adéyẹmọ. Wọ́n wà ní Abẹ́òkúta. Pelican, Pelican, Pelican ni gbogbo èèyàn mọ̀ sí.
Pelican.
Torí èmi ni mo ń ṣe brand ambassador fún wọn. Àwọn sọ pé kí n má bá wọn lọ pé ẹ mò ń wówó ẹ ṣe kíní kan òun tẹ má bá tọrọ, ẹ má tọrọ, ẹ má tọrọ kankan ní tí n bá ti fẹ́ kí n sá sọ fún wọn, ó dẹ̀ ń ṣe fún mi. So àwọn òṣèré, ká má ba yìí wá jẹ́, tá a bá ti bà jẹ́, ó dùn.
Bàbá, ní gbólóhùn kan ká fi wá káàdì ẹ̀ lẹ̀, àwọn ọ̀dọ́ òwò yìí, ẹ bá ń bá wọn sọ̀rọ̀ kán yé solóṣó ṣe yahoo kiri mọ́, kò sọ́nà bẹ́ẹ̀. Ẹ bá ń bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà.
Ẹ ṣeun. Ẹ̀yin ọmọ wa lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ dákun, mo fọlọ́run bá mo fi bẹ̀ yín. Ẹ dákun. Bàbá wa Dr. Sikiru Ayinde Barrister, ó ní ẹ̀sùn pẹ̀lẹ́ lábá nígbà tá a bá yé o, ìrọ̀rùn lábá nígbà tá a bá yé, ìrọ̀rùn wọn sì wà ní sínú òun bẹ́ẹ̀ bá jẹ́ kárí òun. Ẹ jọ̀ọ́, ẹ má fa nǹkan tí ò yí o, ẹ má fa nǹkan tó le. Ẹ jọ̀ọ́, ohun tẹ́ ẹ ṣe, ẹ jẹ́ kó jẹ́ mímọ́. Àwọn iṣẹ́ ọwọ́ yín, ẹ jẹ́ kó dáa. Ẹ wá ṣẹ́ sí ẹni tí ò bá rí ṣẹ́. Nígbà táwa yìí tá a ṣe gbà kan, a ti gbà á rù bẹ́ẹ̀ ti rí i, kò ní kí tiwọ́ bàjẹ́. Mo ti lo kobiri tó péré. Ọmọ mi ní ìjọba ní kò ti ká ní ìdọ̀tí wà bẹ́ẹ̀ òun sí ẹ inú ọlá, inú ẹ̀gbin, ẹ̀gbin tẹ́ rí ẹ, ibẹ̀ lọ́lá ń gbé o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ mọ̀ ya ẹ̀yin obìnrin, ẹ má tara yín, ẹ má tara yín lóko. Ọmọ mi wà tó yẹ pé níbi títí báyìí ló ti bọ́ sọ́wọ́ àwọn tán lò wọ́n, tán ti lò lòkulò ẹ̀. Ẹ dákun, ẹ̀yin ọmọkùnrin náà sì rí, ẹ jọ̀ọ́, ẹ jáwọ́ níbi nǹkan tí ò dáa. Wọ́n ní yahoo, ẹ kinní kan kinní kan. Ẹ wò ó, torí Ọlọ́run mo bẹ̀ yín ni, ẹ ṣiṣẹ́ tó mọ́ kẹ́ ẹ lè jèrè tó mọ́. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ní rí kú òjijì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe nǹkan tó dáa. Ẹ̀yin obìnrin, ẹ rìnrìn tó mọ̀. Ẹ wà àwọn ìyá wa, nǹkan fi ń pẹ́ láyé ni pé gbogbo nǹkan tán ti ó dáa, ó mọ́ ọkàn wọn náà dẹ̀ mọ́ pẹ̀lú tán ti. Ẹ jẹ́ káà náà ṣe tó mọ̀. Ẹ gbọ́, ẹ dákun, dáadáa ìwà ò ní bàjẹ́ o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lónìí níbi tí a ti ní bàbá wa Pa James, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ajírébi, àti gbà wọ́n lálejò lórí ètò wa lónìí, ìyẹn ìrìn àjò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá lórí ètò yìí, ṣẹ́rí yìí tó tún bọ̀, èèyàn ńlá mi lẹ́tùn bá pàdé.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ti wà lónìí, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ilé yín ó rojú, ọ̀dẹ̀ yín ó sì tòrò. Ilé tiwa náà ò ní bàjẹ́ o.
Àmín.
A sì ní mọ iye ara wa.
Àmín.
Lágbára Ọlọ́run, yóò dáa fún gbogbo wa.
Àmín.
Lókè lókè la máa pàdé láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà.